Haúsá Fúlàní wọ́n ń fojoojúmọ́ fi àwọn ọmọ wọn, nítorí wọ́n ti mọ̀ pé bí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, ológun ìlú létí ń bẹ lágége làwùsá ti rà tán látàrí ohun tá a fẹ́ jẹ a sì rọjò iwájú.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Wọnú ìlú kan bọ́ bá fi lò kọjá ọjọ́ 2, àwọn ọmọ láǹfààní, àwọn ọmọ fáwọn kábíyèsí lówó, aráàlú ni ọmọ sí. Bó lọ̀rọ̀ yìí ṣe rí lọ́kàn tiẹ̀? Bá a bá sì fẹ́ wò lóòótọ́, èyí ò kàn lè dédé dẹ́nu ìlú kó sì tẹ̀lú dó, kó ṣe àbà, kó rọgbà, kí wọ́n níbi tí wọ́n kó màálùú sí, kí ọba àlú àbí baálé àbí ìletò ọbẹ̀ mọ̀mọ̀ sí. Inú ọgbà tí wọ́n gan gbé, gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ ayálégbé tó ẹ fẹ́ gbà sílé, lábẹ́ bó ti lè wù kó rí, wọ́n ò mú wá bá ọ ọmọ. Kí wá ló dé tí gbogbo àjálù yìí fi wá ń jálù wá lẹ̀ Yorùbá, tẹ̀yìn ọba yìí ò sọ fún wọn wípé kí wọ́n kú ò? Ẹ̀yin lẹ wọ́n ń ṣagbódegbà fún wọn. Bá a bá sì wò ó, àkókò tá a wà yóò jò rọ̀. Ẹlẹ́dàá àwọn onílẹ̀ kó má jẹ́ kíyàn òun mú lọ́dún tí ń bọ̀ ní o. Pé òjò rọ̀, pé mo rí òjò kò tí ì tó ẹ̀mẹ́ta nínú ọdún yìí. Ṣéyàn ò ní mú? Kí ni ká máa jẹ? Bá a bá lówó lọ́wọ́ táàrí fi ránjẹ, bó la ṣe fẹ́ ṣe? Ìwọ̀nba àwọn tí wọ́n tún láǹfààní tí wọ́n lè dáko, wọn ò lè wọnú oko. Èèyàn mélòó ní sì ń dáko irrigation nílẹ̀ Yorùbá wa yìí? Oko tí wọ́n pè ní irrigation ni wípé tí wọ́n láǹfààní tí wọ́n wà á bí àkùọ̀ àbí tí wọ́n ṣe omi tí wọ́n mọ̀ fọn fúnrúgbìn. Àwa bí àwọn kábíyèsí wa wípé kí ló dé tẹ̀ ń tà wá lọ́pọ̀? Tẹ́ ẹ bá délẹ̀ Yíbò, wọn kì í talẹ̀ fúnra mi yàtọ̀ sọmọ ìlú wọn. Àmọ́ lọ́dọ̀ wa, gbogbo ẹni bá ti gbówó dé là ń talẹ̀ fún. Àfẹ́ mọ ohun tó fẹ́ ṣe ń bẹ̀, àfẹ́ mọ ohun tó fẹ́ ẹ̀yìn ìtọ̀sẹ̀ lólòdì Ọ̀yọ́, àfẹ́ mọ̀ ṣó ti ní owó lọ́wọ́, àwọn ilẹ̀ lọ ni. A sì láǹfààní orírun wa, ó sì ń dìtàn lára arú bẹ́ẹ̀. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ akéte arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ létí omi. Gbogbo iṣẹ́ tó yẹ káwọn ọmọ ìyá wa máa fi rówó, àwọn Yíbò ti gbà á tán. Tá a bá wo gbogbo asset Èkó ní ìsìn, ló fi jẹ́ pé bí wọ́n bá dìbò, ibi tí Yíbò bá ti sọ pé lágbájá báyìí làwọn fẹ́, ìbò bẹ̀ kò ní jọ wípé a fi kàkà kọ́mọdé ọ̀pá mi láyò, a fi òjòrò bọ̀ ọ́. Kò wá sílùú tá a dé nílẹ̀ Yorùbá, a ní sábógèrì. Bá a bá fẹ́ rẹ ẹran nílẹ̀ bàbá wa, dandan ni ká sanwó sẹ́ríkí. Gbogbo ẹ̀yin ọba yìí, owó sẹ́ríkí tá à ń san, òun lówó làádà. Bọ́ ọba ẹran 20 million lọ́wọ́ Haúsá lábàtúà, dandan ni kó o sanwó làádà.
Kódà kó mọ́ ju ₦2,000 lọ. Ta ní gbowó làádà? Sẹ́ríkì ni wọ́n gbà. Owó wo ni wọ́n yà sọ́tọ̀ fẹ́yìn ọba oníjẹkújẹ wọ̀nwọ̀nyí? Ẹ̀tọ́ yín dà? Aṣáájú Ògúnlẹ̀yẹ, mo kí yín bẹ̀. Àwa ṣe kìkì òfì àti lẹ̀kẹ̀. Ọ̀làjú ayé bá ṣàwọ̀dì mú ọmọ aráyé, àwa wòran, a ò kíyèsí. Aṣọ ẹ̀tọ́ wa nù, aṣọ yìí wa nù, ata yìí wa nù, àtorí ohun tá a fẹ́ jẹ, a sì ń bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. Ìgbà tí ọba fi tó ẹ̀yìn bí ọdún 10 sí ọdún 15, ẹ rí i pé gbogbo ìlú tẹ́ ẹ rò pé ẹ nílẹ̀ ni wọ́n ti tà tán, tí ò sílẹ̀ ń bì kankan mọ́. Ọlájídé, mo dúpẹ́, mo kí yín. Gbogbo ọwọ́ tó wà lé òkèrè, ilẹ̀ mọ̀lẹ́bí yín wọ́n ti tà á tán. Ilẹ̀ tó yẹ kí àrọ́mọdọ́mọ bí ọmọ mẹ́ta bá, wọ́n ti ta gbogbo ẹ̀ tán. Mọ́tara rẹ jẹ́. We don't know who is who. Ìbéèrè mi wá rèé fún gbogbo àwọn ọba aládé ni wípé, ṣé lóòótọ́ ni gbogbo àwọn sẹ́ríkí tí wọ́n ń dé, àwọn Fúlàní tí wọ́n ń tẹ̀dó sílùú kọ̀ọ̀kan, ṣé lóòótọ́ ni wọ́n ń fún yín ní owó? Àkọ́kọ́, ṣówó ẹ̀mí ọmọ Yorùbá lẹ̀ ń gbà? Ẹ̀ẹ̀kejì, ṣówó wípé ẹ lè jẹ́ kó lọ, ẹ jẹ́ kó àwọn aráàlú mi? Àwa jẹ́ pé ìmọ̀dò tá a ní ó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́, ẹrú tá a ní ó ṣe bí ọba yóò ṣílẹ̀tẹ̀. Ìran òbúkọ tẹ́ ẹ ní ó ṣùbùsùn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Kí ló dé táwọn ọba wa ò jà fẹ́tọ̀ọ́ wa? Kẹ́ ẹ pé àwọn Fúlàní darandaran darandaran wípé kò ní jẹ́ ti bàbá àtọmọ kó mọ́ làálàá. Ìbéèrè tá a bira wa ni wípé, èèyàn mélòó ló ti ọwọ́ Yorùbá kú? Fúlàní mélòó ló tọwọ́ Yorùbá kú? Ẹjẹ́ wa bira wa, Yorùbá mélòó ló ti tọwọ́ Fúlàní kú? It's a simple arithmetic. Fúlàní mélòó ló ti tọwọ́ Yorùbá kú? Ẹjẹ́ wa kà méní méjì, Yorùbá mélòó ló ti tọwọ́ Fúlàní kú? Tá a bá tún wá fẹ́ ṣèṣirò rẹ̀ lápòkí ọya, ọmọ Yorùbá mélòó ló pa Fúlàní àbáwúsá tó mú jẹgbé? Àìmọye Fúlàní àtàwúsá tó ti pààyàn lẹ̀ wa tá a gbọ́ nǹkan kan. Kí ló dé tí gbogbo ẹ̀yin adarí yìí tẹ́ wá ń fayé ní àwọn èèyàn lára? Ọ̀pọ̀lọpọ̀ ọba di ọba talẹ̀talẹ̀. Gbogbo ẹ̀tọ́ ìlú ni wọ́n ti tà tán. Gbogbo ohun tó yẹ kó mú nǹkan àmúsọ̀rọ̀, gbogbo rẹ̀ ni wọ́n ti gbajé rẹ̀ tán. Àwọn apá kan lọ́nà ìfẹ̀wàrà, wọ́n ń wa góòlù ńbẹ̀. Kí ni wọ́n asset àwọn ọba aládé lórí ẹ̀? Àwọn ọba wa wá wà bí aláìsí. They are just there as custodian of culture. Miyetti Allah pera wọn jọ. Wọ́n ń sọ fún wa wípé nǹkan báyìí làwọn ó ṣe. Kí ló dé tẹ̀yìn ọba ò foríkorí kẹ́ ẹ wá invite Miyetti Allah, kẹ́ ẹ wá kọ gbogbo criteria tí ẹ fẹ́ nínú ìlú táwọn Miyetti Allah gbọ́dọ̀ àbá ìtù? Kìí ṣe Miyetti Allah ni ó mọ làlẹ́ wa lọ́wọ́ páwọn fẹ́lẹ̀ nínú ilé wa. Ẹ̀ẹ̀mélòó lọmọ àwùjọ ọmọ Yorùbá Lápá ọ̀dọ̀ wọn lọ́hùn-ún tí wọ́n ti là lé wọn lọ́wọ́. Ẹ̀yẹn jáwo nǹkan tí ń ṣẹlẹ̀ nílé Ṣàbàrùbá. Wọ́n ní gbogbo ẹni bá fẹ́ rajà, ó gbọ́dọ̀ aláròbọ̀ tí ó bá lò, ó gbọ́dọ̀ jẹ́ Fúlàní. Ló ń ṣẹlẹ̀ nílé Ṣàbàrùbá. Ṣé ọmọ Yorùbá ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ibi tí wọ́n ti ń tẹran? Englishman, you are welcome. Àwa ń ta yí wá dànù. Sunday Igboho dìde, àwa yìí kan náà là ń ta dànù pé wàhálà rẹ̀ pọ̀. Ẹjẹ́ àwọn ọmọ kan tí wọ́n sún ná nítorí Kùránì. Kàkà táwọn ará Haúsá ò fi fà á lẹ̀, wọ́n lọ́mọ Nìjẹ́ ni wọ́n mú sọdá sọ̀hún. Sarah àwakọ́ àmọ́rú ọmọ tó jẹ́ oníjàgídíjàgan, ẹ̀ẹ̀kan náà làwọn ọba wa ń káwọ́ sókè. Olórí ìlú òun nìbòrí ìlú tí ó láǹfààní tí ó mójútó, protect the life and properties of your domain. Gbogbo nǹkan àmúṣagbára ilẹ̀ Yorùbá ni wọ́n ti jìrọ̀, ni wọ́n ti tà tán. Sọ̀rọ̀ tí Fúlàní ìwà sọ ṣó ṣe máwọn ọba yìí lára àbí ọ̀ṣẹ́? Wípé Fúlàní kan ò ní wà nínú ìlú kan tó bá fi lò kọjá ọ̀sẹ̀ kan, àwọn ti lọ rí ọba, àwọn ti fún ní ẹ̀tọ́ pé àwọn aráàlú a kì í mọ̀ sí. Ló fi jẹ́ pé bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, tẹ́ ẹ bá mú Fúlàní, yóò ní ẹ mú òun lọ sọ́dọ̀ Sẹ́ríkí, nítorí Sẹ́ríkí ní láǹfààní ní jíyìn fọ́ba. Olúyọ̀lé Ìbàdàn, you are welcome. Àníyì nílé, àníyì lóde. Nínú ilé wa, wọ́n á jí wa gbé. Nínú ilé wa, wọ́n á jẹ wá lóko. Nínú ilé wa, wọ́n á bóbìnrin wa sùn. Ṣé òde la ti wá níyì? Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, orí ọdún tá a fẹ́ wọ̀ yìí, ká bí Ọlọ́run kíyàn má mú ni torójó òrọ̀. Òjò tí ọ̀wá rọ̀ yìí, iṣu ọ̀tá lébè. Gbogbo ẹni tó tẹ̀jẹ́ bọlẹ̀, ẹ̀gẹ́ ọ̀yọ́ mọ̀. Gbogbo ẹni tó láǹfààní tó gbé ta, kò sómi tí ó fi wu ata. Àgbàdo gbogbo rẹ̀ gbẹ mórí ebè, ọyọ̀rù kẹ̀rẹ̀ kò so. Orí wa, ẹlẹ́dàá wa, Ẹlẹ́dùmarè mọ́fìyàn rẹ̀ bá wa jà. Wọ́n sọdún Òṣogbo, òjò kan pèlìtàsé yóò fọ́n. Ṣálálẹ̀ ní bínú ni ọ̀làjú ayé bá ṣàwọ̀dì mú gbogbo ọba aládé tí bá ṣe bẹ́ẹ̀. Ẹ rántí ọjọ́ àti sùn, ẹ ò ní gúnlẹ̀ rè. Èmi òjò ọ́, ìwọ òjò mi ń bẹ, dúkùúkù ń bẹ láàrin àwọn ọba. Gbogbo tó yẹ kí wọ́n mójútó wọn mójútó, ìjà ẹ̀sìn lẹ́lòmíì ń jà. Gbogbo ẹni bá ti jọba aládé, bóòní ló ṣe ga agbádá, ilẹ̀kẹ̀, aago, káfẹ́bìnrin àsìkò káwọkọ̀, òun làwọn ọba wa fi ń ṣèyànràn. Ó lójú ọba tó mọ̀tàn lù rẹ̀ jídòjídò, èyí tí ọba tún sọ̀tàn ìtàkìtàn ni ọmọ pa. Lẹ́ni tá a ní kó jọba lórí àṣà àtìṣe Yorùbá tá a pè ní custodian of culture. Arọ́ba aládé tó fi Haúsá. Níbo làṣà àtìṣe Yorùbá wà kù sí mọ́?
Níbo ni culture heritage wa kù sí mọ́? Bàbá wa wí wá láwọn ọmọ yẹn wọ́n bẹ. Bí èè bá ṣe alálẹ̀ àtẹlẹ́dùmarè tó jẹ́ káwa yìí tún rí Yorùbá díẹ̀díẹ̀ sọ, ó rí ọ̀làjú ayé ti bá ṣàwọ̀dì mú agbódi méjì lójú ìjà. Àwọn ọ̀dọ́ gbè lẹ́yìn ọ̀làjú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa náà ti gbè lẹ́yìn ọ̀làjú. Àìmọye ọba ni ọ̀gbọ́n tí gọ̀ǹgọ́ọ̀lù wí. Bí ìyá àlù bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọba ò gbọ́ ohun tí ń sọ. Arọ́ba tí ń sọjọ́ òbí tí wọ́n ń jó hip hop ńbẹ̀. Kúrakítà yín, ọ̀pọ̀lọpọ̀ yín ilẹ̀ lẹ̀ ń tàjẹ̀. Béèyàn bá ronú bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ti ń lọ, inú èèyàn á sì bàjẹ́. Wípé orílẹ̀-èdè ò ṣe wá lóore, àwọn tá a tún yàn lọ́ba, Ifá ò yàn wọ́n mọ́, òṣèlú ni wọ́n fi ń yanba sípò. Nítorí tí Ifá bá fọre, tí gómìnà ò bá fọre, ẹni tí Ifá yàn ò lọ́bì kankan. Alága ìjọba àbílẹ̀ yóò yọba. Ẹni tí ó lo ọdún 4 wá dẹni tí ó yọ ẹni tí ó lo lifetime power. Gbogbo tó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ ṣàpérò. Kí ni council, traditional council? Kí ni pa traditional council? Kí ni iṣẹ́ traditional council? Why are you holding the meeting? It means the meeting has no impact. The meeting have no impact. There is no security. Ààbò òlu, ọba mélòó ló pe àwọn ọdẹ ìlú ẹ̀ jọ tó mọ̀ yìí tó ṣe wípé bí wọ́n fi odidi ìlú sọ ọ̀fọ́ ní fìrùnà gbá? Àmọ́ gbogbo bí iléeṣẹ́ tí wọ́n ti lè máa rówó, gbogbo ẹ̀ ni wọ́n mọ ibi tí wọ́n kọ sí láàrin ìlú. Gbogbo ètò ìdáàbòbò ìlú, ọba mi ò mọ gbogbo ọ̀nà tó wọnú ìlú ẹ̀. Wọ́n mú wá láti ibìkan ni ó sì jọba. Ibi abára wa dé la wà yìí. Àwọn Fúlàní wá ń woko. Kí ni traditional councils of the kings? Nítorí Yorùbá ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí, ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìrìn ìrùn wọ́n pawọ́pọ̀ wọ́n màgìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Kí lẹ̀yin fẹ́ pawọ́pọ̀ ṣe fúnra Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọba wa ló ní màálù tó fún Fúlàní. Mélòó nu ọba wa ló ti kanjú àgàn sáwọn Fúlàní? Ló fi jẹ́ ó yé wa wípé ọ̀rọ̀ tárákùnrin yìí sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ni wọ́n máa ń fún lówó, nítorí tí Fúlàní kan bá fi lò kọjá oṣù kan nínú ìlú, àwọn ti lọ fún ọba lówó. Báwo wọn ṣe wá ní béèrè ranches lọ́wọ́ wa? Ẹni tó láǹfààní tí ń kọjá nínú àdúgbò mi tó wá dédé sọ fún mi wípé mo gbọ́dọ̀ fóun ní yàrá nú ilé mi, ṣé mọ̀ yí pé bí orí ẹni tó nílé ọ̀bá dàrú, ó yẹ kó mu lólè. Ma Kevin, mo kí yín. Tẹ́ ẹ Bá wá béèrè rúgá, ilẹ̀ mélòó nìran Yorùbá ti béèrè lọ́dọ̀ yín lọ́hùn-ún? Lọ́jọ́ tójò rọ̀ táwọn èèyàn dáko, wọ́n fẹ́ràn jẹko. Àkókò yìí tójò rọ̀ táwọn èèyàn ò ráyè dáko, ṣé ìyàn ò ní padà gbé wa lọ nílẹ̀ Yorùbá? Iṣu ọ̀tá nínú ebè, ẹ̀gẹ́ òyọ́ mọ́, gbogbo ẹni tó gbin ata wọn ò rómi. Bó o la ṣe fẹ́ kẹsẹ̀ járí? What are the traditional councils are doing for the security of the Yorubas? Ní ìsìn tí wọ́n ti paasi bíìlì nílé ìgbìmọ̀ aṣòfin wípé ká má agitate mọ́, pé tó bá ti agitate yóò lọ ẹ̀wọ̀n ọdún 4 tàbí kó san 10 million. Ó wáyé ẹ̀yin kábíyèsí tẹ́ wá jókòó táwọn èèyàn fi mọ̀ wípé ìyà ń jẹ wá, ẹjẹ́ á dá dúró, kí wá ní iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe láti fi secure life and properties? Are you a bench warmer in the palace? Àṣẹ ọba ṣé ń bẹ lẹ́nu àwọn ọba wa mọ́? Àwọn gómìnà ní darí ọba ṣìbálàṣìbóló. Ẹ jẹ́ á wo bí wọ́n ti ń jọba nìbàdàn. Bàbá wa Rashidi Ládọjà ó lóun ò ní dádé onípálí, àmọ́ wọ́n padà ṣé tí bàbá ń bàbá fi dé, nítorí tí ọba dé kàkà kọ́mọdé ọ̀pá míláyò wọ́n tòjóró bọ̀ ọ́. À ń lo ayé lọ náà. Ṣé tó bá dọ̀la gómìnà kan ò ní dé kóhun náà tún chẹ́ǹjì òfin? Wọ́n wá ń gbà wọ́n baládé wa, gbà sí mi, gbà sí ọ, gbà sí mi, gbà sí ọ. They don't have the full control of themselves. So, where are we? Ìbéèrè ni, nítorí torí ẹlòmíì ọ̀bá wa dàrú, wọ́n á máa ní àwọn ní Yorùbá nation, àwọn ní Lost Nation. Orí àjọ wà ń bẹ̀ ní tí èbó lówó nù, oníkálukú tí lóhun tí ó jẹ tẹ̀tẹ̀ ògbògbó ti lómi tẹ́lẹ̀ kójò ó tó dé. Oníkálukú wò wípé ohun táwọn Fúlàní yìí ṣe ò lẹ́tọ̀ọ́. Bí oyè CAS mo kí yín. Wọ́n wò wípé gbogbo tí wọ́n ṣe yìí ò lẹ́tọ̀ọ́, ọ̀nà wo la gbà kẹsẹ̀ jáde ni. Bọ́ bá sì ti jẹ́ ẹja mọ wò tí èbó lówó nú ẹja jọ mọ wo ní àwa Oyinkanṣọ́lá Ayégbókìkí mo kí yín Isabella. Ẹnu ẹ̀ lájọ wà. Àwa wà ń bẹ̀. Àwọn kábíyèsí kí la jọba lé lórí gan-an? Kí lẹ̀tọ́ ẹni tá a láǹfààní kó wà láàfin kó máa darí ìlú? Ṣé kó máa ṣojú wa níbi ayẹyẹ patí ni? Àbí ẹkún aráàlú dẹkún tiẹ̀? Ebi tí bá paráàlú débi tiẹ̀. Àwa sọ oyè ọba ládédòyè fàárí, oyè jẹ́ ń lo lẹ̀kẹ̀, jẹ́ ń lo adé, jẹ́ ń fábìrin. Ohun tá a pè ní custodian of culture, Isa Ibrahim Okinyi, tá a pè ní custodian of culture.
Wọ́n wá ní ọba ba lórí ohun gbogbo. Ẹnu àwọn ọba wa la ti ń gbọ́ tànkítàn wípé kò gbolẹ̀ pátá, ọba ló ní gbogbo lẹ̀ lú, nítorí àwọn ilé lágbájá, ọba lágbájá ló tulẹ̀ fún wọn. Ilé lágbájá tó nílẹ̀, gbogbo ọba ládé, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń talẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ bá wá ní kábíyèsí, kí ló dé tẹ́ ẹ débẹ̀? Àwọn bàbá wa ló tulẹ̀ fún yín, ìtàn burúkú tí wọ́n ń panu. Ṣàṣà ni ọba tí ò ní kéèsì kóòtù. Ṣàṣà wà mọ́. Ọjọ́ wo la rí táwọn kábíyèsí wa tí wọ́n láǹfààní tí wọ́n pe gbogbo Fúlàní nínú ìlú wọn? Tí wọ́n pè wọ́n, kàkà bẹ́ẹ̀ à ń fún wọn lóyè ni. Arínú ìlú tí wọ́n ti fún Fúlàní ní gbọ́ba níyì, wọn lọ́mọ kan tó yàn tó yanjú nù lúnu o, àbí jẹkújẹ. Ọmọ Yorùbá mélòó ní Sùlù Gàmbàrí Ìlọrin ló fún lóyè? Àwọn ara wọn ni wọ́n ń fira wọn dá ọlá. Gbogbo ẹni tó bá ti láṣọ létí ọba ti mọyì aṣọ rẹ̀, aṣọ aláṣọ ni ó dàbúrà. Ibi abára wa dé nìyí. Ọ̀gẹ̀dẹ̀ wa bàjẹ́, àló ń pọ́n. Níbo lọ́nà àbáyọ? Kí lọ́nà àbáyọ? Báwo la ṣe fẹ́ rìn? Tó bá ti jẹ́ wípé gbogbo àwọn Fúlàní yìí tí wọ́n tẹ̀dó sí ìletò ìletò, bí ọ̀bá wa rí bẹ́ẹ̀ pé gbogbo Fúlàní tó wà níletò kọ̀ọ̀kan làwọn máa ń fáwọn kábíyèsí lówó, owó kíni? Owó pé ẹ jẹko àwọn èèyàn mi ní, àbówó pé ẹ rẹ́ǹtì ilẹ̀, àbówó pé ẹ jí wọn gbé tó bá wù yín. Orí ìránṣẹ́ kèédí ìránṣẹ́ kan lọ́wọ́. Gbogbo ẹni tí ń sin ọ̀sìn ẹdìyẹ wọ́n níbìkan tí wọ́n ń pè ní poultry. Gbogbo ẹni tí ń sin ẹran, wọ́n ra ọgbà yíká ni. Kí ló dé gbogbo ẹni fẹ́ sin màálùú? Kí ló dé tí ò ra ọgbà ní sẹ́ńtúrì tá a wà yìí? Kò wá sẹ́ni tó lè láǹfààní tó lè dáko tọkàn ẹ balẹ̀. Bọ́ ọ fẹ́ ralẹ̀ tó ọ fẹ́ fi dáko, ọmọ béèrè wípé sáwọn Fúlàní ègbà bí. Lọ́dún yìí ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti dí gbèsè bí ọdún 3 4 sẹ́yìn. Ọdún yìí gbèsè tọ́pọ̀lọpọ̀ ti ní ó lágbára pọ̀ o, nítorí òjò rọ̀. Ìwọ̀nba àwọn tó tún yáwó dáko, wọn rí nǹkan kan mú. Ìfẹ́ ọmọ Yorùbá làwa ní, ìfẹ́ aráàlú la ní, kìí ṣe torí kankan wípé sáàmọ̀ bá ṣe máa bá lọ rèé, kàkà ká dàgbà à ń padà sílẹ̀. Ọba mélòó ló lóko? Ọba mélòó ló dáko?
Kàkà kí wọ́n dáko, kìkì agbádá ni bíi tàlùbọ́sà, ìlẹ̀kẹ̀ ni. Ọba mi ti ta ilẹ̀ débi wípé ó ti talẹ̀ tó yẹ kí ọba tí ó bá jẹ lẹ́yìn ẹ̀bí ìran kẹrin. Wọ́n sì ta ní pé éékà méjì mẹ́ta, bọ́ ọba lọ fẹ́ 50 acres, wọ́n ní ẹ lọ yapa bíbà yìí fún ni. Wọ́n fẹ́ mọ fámìlì tó ní, wọ́n fẹ́ mẹni tó fẹ́ rà á, wọ́n sì fẹ́ láǹfààní kí wọ́n mọ tó fẹ́ fi ṣe. Ju wípé ṣé wọ́n ti sanwó. Ẹkún ọjọ́ iwájú sì ń gbọ̀n mí. Nítorí a sí nínú ìlú tí wọ́n ti ń practice federalism. Boko Haram tó pààyàn, wọ́n fún wọn lámẹ́sì. Fúlàní tó pààyàn, wọ́n sọ pé àwọn rehabilitate wọn. Àwọn tí wọ́n wá ń jàjàǹgbara, wọ́n pè àwọn ní terrorist. Is that federalism? Kí lẹ̀ṣẹ̀ Nnamdi Kanu? Nítorí ó pariwo wípé ọ̀dọ̀ wa lẹ ti ń kó epo, ọ̀dọ̀ wa ò dàgbà, owó tẹ̀ ń kó lọ́dọ̀ wa bòmí lẹ̀ ń kú lọ. Ó wà nù agodo DSS dìsìn. Olóyè Sunday Igboho dìde. Kàkà kí gbogbo àwọn ọba aládé, oníkálukú yọra pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ọba tó dúró péréte ni wọ́n. Kó tó wá di pé lọ́dọ̀ àbẹ́kìtì tí wọ́n pọ̀ mọ́ ọba mẹ́ta láàrin ọ̀sẹ̀ kan ní gbogbo àwọn ọba yìí tó mọ̀ lọ́rùn. Ó sì ráwọn tá a fi jó yàwòdì tí wọ́n lè gbẹ́dìyẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìrí ilé yín ṣọ́, tẹ́ ẹ ní kí wọ́n gbé kọ́ńtíráàtì gbogbo dídì ìlú fún yín. Bàbá aláṣọ funfun, èèyàn tanra rẹ̀ jẹ́. Ẹ̀tàn jẹ́ nì. Ìwà aṣáájú ogun tó ti kápá Fúlàní tí jàrán rẹ tó ní síkírọ́rìtì gbogbo orílẹ̀-èdè kí wọ́n gbé fún ọ. Ayé ń lọ à ń tọ̀ ọ́. Ọmọ aráyé à ń yíponú ayé a kò kíyèsí. Ló fi dàbí pé mi ò fẹ́ sọ, mi ò fẹ́ ṣe program nítorí ọ̀rọ̀ yìí a máa dùn mí bí pé inú ilé mi nìkan yìí ti ń ṣẹlẹ̀. Ẹ rọ̀rọ̀ míì, ẹ sì rò láròsùn. Ṣàwa ní inú ilé wa ò tò. Gbogbo wípé ẹyin àlàlẹ̀ àlàlẹ̀ àlá ti jára wọn. Gbogbo ibi tó o pè nígbó lẹ́yìn ọdún 10 ló tó mọ̀ pé wọ́n ti ta tipẹ́tipẹ́ o. Àwọn ọba wo ò sì fẹ́ mẹni tó rà á. Wọn sì láǹfààní kí wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn pé ilẹ̀ bíi kiri kan tẹ́ ẹ rà yìí, gbogbo ohun tẹ́ ẹ bá dá kalẹ̀ síbẹ̀, ọmọ ìlú mi gbọ́dọ̀ wà ní 60% tí ó ṣiṣẹ́ bẹ̀.
Wọ́n kàn ń tọwọ́ bọ̀ wípé àwa la talẹ̀. Bàbá ilé lókè, ó yá, ẹ̀yin ò lè sign, ẹ̀tẹ̀ tán print. A sì dákẹ́, à ń sọ pé ọba ba lórí ohun gbogbo. Ohun tó ṣẹlẹ̀ nílọrin Àfọ̀njá, Ọlọ́run mọ́jọ jẹ́ ọjọ́ ọjọ́ kan ni wọ́n láǹfààní ni wọ́n tẹ̀lúdó, nítorí ìlú ń dàgbà sí ni. Gbogbo ẹni bá ti ralẹ̀ bíi 50 acres, ó lè tẹ̀lú. Wọ́n sì máa dá láǹfààní láti ṣayé tí wọ́n bẹ̀. Ọkọ̀ ìlú kan ò síbì kankan, ibi ẹjọba lé lórí ojú yóò kálẹ̀ mbẹ̀. Ṣé àwọn ọmọ Olóyè Sunday Igboho, àwọn àbúrò àtàwọn ìyàwó, ṣé wọn ní mọ kì í níwọ̀ pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe lọ yìí? Gbogbo ẹni bá jó ní làákàyè tó jó lóye, ọmọ wípé ọjọ́ iwájú Yorùbá mẹ́hẹ. Gbogbo ipò tó yẹ kí wọ́n jà fọ́mọ Yorùbá, ká tó láǹfààní, ká tó ní lágbájá tó jẹ́ olórí àwọn defence, wọ́n fún àwọn ọ̀gá kan bíi ìpele márùn-ún ní compulsory retirement ni o. Haúsá Fúlàní wọ́n fojoojúmọ́ fi àwọn ọmọ wọn, nítorí wọ́n ti mọ̀ pé bí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, ológun ìlú lẹ́lò. Bẹ́ẹ̀ dé custom, 70% Haúsá Fúlàní ló wà ń bẹ̀. 80%, 70 kìíní, 80%. Bẹ́ẹ̀ dé air force, 80%. Bẹ́ẹ̀ dé sójà, 80%. Kàkà káwa fi àwọn ọmọ wa á síbẹ̀, ìwọ̀nba slot tí wọ́n bá fáwọn ọba wa, wọ́n ò tún máa tà fáwọn tí wọ́n jọba lé lórí. Wọ́n tún máa tà á fáwọn ọmọ tí wọ́n jọba lé lórí. Ẹ ò ní rí kí nǹkan kan sílẹ̀ káwọn ọba wọn láǹfààní kí wọ́n kó àwọn ọmọ wa síbẹ̀. Ohun tó yẹ kí wọ́n jà fún wọn ò jà fún. Ẹ wo last year lẹ́kọ̀ọ́, àwọn kan fẹ́ lọ gbajẹ́ sójà, àwọn Haúsá ni wọ́n lọ represent Kòsọ̀fẹ́ local government ní Kétu. Haúsá, àwọn Haúsá inú Mile 12, nítorí àwọn ẹ̀gbọ́n wọn ni ó sọjọ́ tí fọ́ọ̀mù ó jáde, wọn ní jẹ́ káwọn ò gbọ́jọ́ tí fọ́ọ̀mù. Gbogbo ohun tó yẹ káwọn ọba wọn mójútó, wọn mójútó. Wọ́n ní 85% from statistics. A sì máa panilẹ́kọ̀ọ́, a sì máa bani nínú jẹ́. Níbo la ti ní upper hand? Bí èyí bá ṣàǹfààní, àǹfààní tí wọ́n fún Dangote, bí wọ́n bá fọ́mọ ẹrú, dandan ni kó dọba. Ìwọ̀nba ohun tó jẹ́ káwọn ọmọ wọn gbéra orin kíkọ torá wà la pọ̀jù níbi hip hop artist tá à ń kọrin. Ẹ wo ọdún Tí bàbá wa Gani Fáwẹ̀hìnmí ti ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀, bàbá yẹn a sì mọ́ sunkún tí bàbá yẹn fi sílẹ̀ wọ̀. Àwọn ọba aládé yìí náà ni wọ́n kórùkẹ̀rẹ̀ tí wọ́n ní kí wọ́n má gbéjọba fún Káṣímọ̀wò Abíọ́lá. Ìjà Akíntọ́lá àtàwólọ́wọ̀ ṣó ṣẹ̀yìn àwọn adarí Yorùbá. Ìjà Adésọjí Adérẹ̀mí àti bàbá Aláàfin Ọ̀yọ́ àná ṣó ṣẹ̀yìn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ̀wọ̀n tí Awólọ́wọ̀ lọ ṣe ṣó ṣẹ̀yìn Yorùbá. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru a sì kìlọ̀ fálákànkù ẹ̀wù. Àtijọ́ wà ń bẹ̀ tí ègbó lówó nù. Ìtàn ni gbogbo wa sì ń kọ. Gbogbo ọba èyí tí ọ̀talẹ̀ ń wakùsà. Gbogbo àlùmọ́nì wa wọ́n ti kó lọ tán. Owó tí wọ́n bá rí lẹ̀ wa ni wọ́n lọ fi ń bí dọ̀dọ̀ wọn lọ́hùn-ún. Gbogbo létí ń bẹ lágége làwùsá ti rà tán. Látàrí ohun tá a fẹ́ jẹ a sì rọjò iwájú. Gbogbo àwọn láńlọ́ọ̀dù Èkó wọ́n gbowó légegege, Yíbò sì kówó yọ̀ gbà á. Bọ́bá wa dọjọ́ bò làmọ́ ijó àjò làmọ́ rè kanná níjọ́ ìlàwà mọ̀ sunkún. Kò wá sí májínlá yìí pé bọ́ bá jọmọ Yorùbá ni o, ẹ má gbowó commission àti agreement lọ́wọ́ ẹ̀, nítorí commission agreement nígbà ọmọ ìlú wa kò gbọdọ̀ sá lọ. Agreement kílẹ̀ ń ṣe pẹ̀lú Yorùbá? Gbogbo ohun tó yẹ káwọn ọba wo jà fún wọn ò jà fún. Kálófì, kálágo ọwọ́ tó dáa, kálẹ́gbọ̀n ọrùn tó sunwọ̀n, káfẹ́bìnrin àsìkò. Orí ẹkún ọjọ́ ọ̀la rèé. Gbogbo ọba aládé tí bá gbàbọ̀dé fúnra Yorùbá, àbọ̀dé kóríṣiríṣi mọ́rọ̀pọ̀ ṣàgbọ́dẹ̀gbà fún Fúlàní. Àbọ̀dé àkọ́kọ́, ṣé lóòótọ́ lẹ̀ ń gbowó lọ́wọ́ Fúlàní tó bá wá dún nínú ìlú kan tí wọ́n rán sẹ́ríkì wọn sí yín? Ṣé lóòótọ́ lẹ́yìn náà ra màálùú fún wọn kí wọ́n máa bá yín dà á? Kí wàá lẹ jọba lé lórí? Àwọn tẹ́ jọba lé lórí, orí wọn pa wọ́n. Wọ́n ní wọ́n ti wa kùsà tán ní Kìṣí. Orí àtijọ́ wà ń bẹ̀. Àkọ́kọ́, tẹ́rítìrì oníkálukú, orílẹ̀-èdè generally a ní problem. Tẹ́rítìrì oníkálukú rèé, problem wà ń bẹ̀. Ẹ sì ní a máa ṣe sùúrù. Infrastructure wo la ní? Gbogbo àwọn ọba tó yẹ kí wọ́n jà fún maternity, kàkà bẹ́ẹ̀ àwọn ọba gan gba kọ́ńtíráàtì ọ̀nà nínú ìlú wọn, wọn ṣe é. Orí bàbá ni a máa sọ, a ò lè kà á tán.
Sì lérò pé orílẹ̀-èdè yìí, ilẹ̀ Yorùbá yìí, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, àmọ́ Ẹlẹ́dùmarè àmọ́ wojú rẹ̀. Àmọ́ àdúrà kọ́ ni wọ́n fi ṣe Canada bó ti rí. Àdúrà kọ́ ló gbé USA ró. Ètùtù kọ́ ni wọ́n fi tún Australia ṣe. Ó rí ẹgbẹ̀rún láìláà kọ́ ló sọ Mọ́kà bí bó ṣe wà. Owó epo àtowó Mọ́kà ni wọ́n fi tún ṣe gbogbo ìgbà. Àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n dúró bẹ̀. Ọba ní darí ìlú wọn. Àwọn ìlú tó bá ń darí, wọ́n rí nǹkan ṣe o. Àkànbí, àbọ̀ ọ̀rọ̀ ó tó fọ́mọlúàbí, ọba dénà ẹ̀ ó dodidi. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ẹ máa lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV, Mr Wisdom TV. Níbẹ̀ lẹ́ẹ̀tì láǹfààní lẹ́ẹ̀tì rí gbogbo àwọn ètò tá a ti ṣe lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ìgbà míì máa wà tá a sáré ṣètò níbẹ̀lẹ́jà tá a jù síbẹ̀. Ẹ jọ̀ọ́, ibi báyìí náà ni àti láǹfààní láti rí tọ́rọ́ kọ́bọ̀. Tẹ́ ẹ bá wò ó, ibẹ̀ láti lè rí àǹfààní. Facebook mi, mi ò rójú tó ẹ̀wọ̀n monetize mi. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyúbọ̀ lọ́wọ́ yẹn lọ àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀lé. A ò ní tójú oorun lójú ikú, bẹ́ẹ̀ ni a ò ní bẹ́kún sùn, a ò ní bẹ́kún jí. Orí ọwọ́ wa méjèèjì, a ò ní fi gbọ́mọ sí. Ọwọ́ wa méjèèjì ò ní dọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Orí àbákú laṣọ awó, ẹnìkan kì í paṣọ àgùntàn dà. Ọmọ aráyé ò ní kádàrá padà. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.